Rọwọ́ pọ̀ rárá rárá rárá. Wọ́n máa topic tí mo kọ́ ni o pé bọ́ bá dogun, ó dogun, bọ́ bá dìjà, kò dìjà. Ọ̀rọ̀rùn kọ̀rọ̀rùn kí kèfèrí táàjọ gba Ọlọ́run Muhammad gbọ́, táàjọ máa kírun, táàjọ máa ṣẹ̀sìn Islam, kó wá lóun ọyọ ìmáàmù ìlúkìlú tó bá rí ọjẹ́, ìlúkìlú tó bá rí kọjẹ́, kèfèrí ní ọ́, bóyá Christian ní ọ́, ọwá lọ́ọ́ yọ ìmáàmù mùsùlùmí, lọ́ba díjà kò díjà. Ẹ̀yin mùsùlùmí tẹ́ bá ń bẹ́ ń bẹ̀, tẹ́ bá wòran, ẹ ti di ẹni ègbé. Kèfèrí ọ̀rọ̀ lọ yọ ìmáàmù yín láyéláyé. Ẹ má bà ẹni anywhere. Ìjọba ẹ̀gbọ́n ní sin wọ́ọ̀nù ó kálukú kọrí ṣọ́ọ̀ṣì kọ́ ló máa yọ oyè, kó ló máa yan oyè. Kọrí ṣọ́ọ̀ṣì rẹ lọ yan oyè, lọ yọ oyè. Ẹ tó bá wù ọ́ lọ yàn án, ẹ tó bá wù ọ́ lọ yọ, ẹ tó bá wù ọ́ remove ẹ, ẹ tó bá wù ọ́ appoint ẹ. Bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn mùsùlùmí má débẹ̀ bọ́ọ̀bà wá ogun alágídí oní ẹ̀tanú lónìí. Kí ni mo wí? Àní kèfèrí sẹ́ ọba àjọba mo wà kọrí sí ààrẹ àwa mùsùlùmí kọ́ wá lọ wọ́ lọ́ yọ ìmáàmù wa. Ó lè wà ní àwọn àṣà ìbílẹ̀ kan, àwọn ìlú kan kan ní ọba tí bá ń bẹ lórí oyè ni máa ń yàn máàmù, ọba tí bá ń bẹ lórí oyè ni máa ń yàn máàmù. Ó lè wà ń bẹ o, ṣùgbọ́n tó bá ti jí ọba kèfèrí, má dà sí. Tó bá ti jí ọba kèfèrí, má dà sí. Torí èso tó dé tọba ó fi yan ìmáàmù ni pé ẹ̀sìn rẹ̀ ni ẹ̀sìn àwa àmọ́ tá à ń ṣe. Àwa ọ̀dàbí olórí burú tí ọmọ ti ń ṣe o, àmọ́ tá à ń ṣe o. Ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ lọ́yẹ̀ ẹ̀pẹ́ àti bí wọ́n ṣe ń fa ọ̀rọ̀ kan bọ̀ nílùú Ògbómọ̀ṣọ́ àti àwọn ìlú míì náà tí irú awuyewuye báyìí bá wà, ògì ọ̀rọ̀ tá a sọ ni wípé ẹ̀yin ọba tẹ́ ń bẹ́ ń lu, tẹ́ ẹ̀ bá ti sara wa, ìtí bá ń ṣẹlẹ̀ láàrin wa, ẹ má dà sí i. Kó lọ mú ọlọ́pàá, kó pera rẹ lọ́ba, àbí kó lọ ní agbára kan, kó ní agbára gọ́ọ̀mẹ̀ntì kan ni wọ́n máa lọ rìmúfù imam ní mosque. Ọ̀kọ́ ṣègbè náà láti àsìkò tí mo ti ń sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ ọ̀rẹ́ ọkọ̀ dàrú náà àti ní mú kékeré. Ẹ má di àfimá. Ó bá wa wá mọ́sálásí, ó bá wa kírun, èsì mẹ́mbà wa, ọba ìjọba, ọba àjẹ ọba làkúndínù kún wàlíyàdì. Kọrí sí àárín ológo ní ẹgbẹ́ rẹ, àárín ẹlẹ́bọ ẹgbẹ́ rẹ. Kódà kó pé ààrẹ Rasaki ìbáwọn ológo ni lọ́sàn bá yí àwọn lẹ̀ ń bá ṣe. Ìmáàmù tó bá lóun òṣogbo ni, ó lóun ọ̀sẹ̀ bọ ni. Ìmáàmù tó bá lóun ọ̀wọ́ ẹgbẹ́ burúkẹ́ ẹ̀ máa ń ṣe, ó lóun ò ṣe ni. Nígbà àbílẹ̀ yẹ ìmáàmù ní kókó pé ara rẹ̀ kèfèrí, pé òun ti kèfèrí o, òun ti bọ́ sáàrin yín o. Ìmáàmù dandan kó fi mọ́sálásí wálẹ̀ kọlọ́jọ́ yìí. Mi ò ní lọ rè jà ní Ẹ̀pẹ́, mi ò ní lọ rè jà ní Ògbómọ̀ṣọ́, ṣùgbọ́n ẹnikẹ́ni ìlúkìlú, kódà kó jókòó, ẹnikẹ́ni tó yẹ pé èsè ara mùsùlùmí ọwọ́ lọ́jọ́ ọjọ́ ìmáàmù ọjọ́ o ti wá jà àwọn aráàlú gangan, àwọn aráàlú gangan tọmọ ọkọ mùsùlùmí bá ń bẹ́ ń bẹ́, àrùn òní gbà fún ọ. Ẹ jẹ́ òye wa dáadáa. Ọlọ́run sọ fún àwọn àlùkò pé innama waliyukumullahu wa rasuluhu. Àwọn tẹ́ ẹ lè máa gbà fún, tẹ́ ẹ máa tẹríba fún iná làtọ̀ pé àwọn náà gba Ọlọ́run, wọ́n gbà nàbí Ànábì Muhammadu. Ìyẹn ni pé wọ́n tẹ̀lé Al-Qur'an, wọ́n tẹ̀lé ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Àwọn tí wọ́n lè ká lè gbà fún un, tọ́tọ́rìtì bá ń bẹ lọ́wọ́ wọn. Yes, ọba authority ni. Tó bá jí ọba tó ní authority lọ́wọ́, ó lẹ́tọ̀ọ́ láti lọ yọ ìmáàmù àwa, àyàfi kápá àjọ ń ṣẹ̀sìn ni, àyàfi ká pé àjọ ń ṣe ẹ̀sìn ni. Ìwọ náà member ni, member wa ní ọ́, ìkẹ̀kẹ́ náà jọ ni wá. Ló jẹ́ pé tipẹ́tipẹ́ àwa ń tẹnu mọ́ yí pé ẹgbẹ́ àwọn ọba kúrò ní abẹ́ èyíkéyìí ọba, ẹgbẹ́ àwọn ìmáàmù wa, ẹgbẹ́ wọn kúrò lábẹ́ èyíkéyìí ọba tí ìbá ti sara wa. Tó yẹ pé constitution kan lè bá kọ, tó yẹ constitution lu yín tó ní ọba ní máa yọ ìmáàmù, onísì máa yan ìmáàmù, a jẹ́ pé ẹ lọ bend constitution yín. Ọba tó bá jẹ́ mùsùlùmí ni kó máa bá wí. Nígbà tí ọba mùsùlùmí bá ń ṣe ìjọba tó sì fara mọ́ àwọn ìmáàmù, tó bá pé kankan náà jọ làwọn.
So wọ́n lè ṣe mara kí wọ́n jọ yọ imam láṣẹ ọba. Mùsùlùmí ni wọ́n náà, àjọ ń kírun ni. Àmọ́ ṣọ́ọ̀ṣì lọ ń lọ, àwa náà lọ yọ ìmáàmù mọ́sálásí sọ́bàlà kẹ́yìn ẹ̀dùn náà ní tí mò ń sọ yìí, ẹ sọ ibi náà tí ọba kan ti lágbára àti yọ pásítọ̀ church kan. Ọba tó yọ jẹ́ kódà kan jẹ́ ọba Christian gan tó ní agbára àti yọ pásítọ̀ nílẹ̀ Yorùbá yìí. Ẹ sọ ibi náà tí ọba kan ti ní agbára àti lọ yọ pásítọ̀. Tí tọ́ka sí pé ẹ̀yin mùsùlùmí tẹ́ bá tako tí mo sọ yìí, àbẹ faramọ́ kí ọba kèfèrí kan kọ́ lọ́wọ́ bá yín yọ ìmáàmù, kọ́ lọ́wọ́ bá yín yọ ìmáàmù, olórí burúkú ni yín, olórí burúkú gidi. Ẹ sì máa gbọ́ fatiwa rèé, kọ̀dẹ̀sẹ̀ tó lè ta kò torí àbá bá pé tó kéwu o. Èyíkéyìí ọba tó jẹ́ pé kìí ṣe mùsùlùmí, ó wá sọ pé òun yọ ìmáàmù kan, òun á fi ìmáàmù kan jẹ, èèwọ̀ ní kẹ́ kírun lẹ́yìn irú ìmáàmù tí kèfèrí jẹ ńgbà tó yọ ìmáàmù tẹ̀yìn. Kọ̀dẹ̀sẹ̀ tó burú, ìmáàmù náà ni ó sì máa jẹ́ lọ. Ó lè lọ dá Central Mosque tiẹ̀ lẹ̀. Ẹ̀yin gbogbo ìlú tí mùsùlùmí wà, ibikíbi tí ọba kèfèrí bá ti yọ ìmáàmù yẹn, ẹ lọ dá Central Mosque mi lẹ̀. Ẹnikẹ́ni tó bá kírun lẹ́yìn ìmáàmù míì tí kèfèrí tọ́yàn, Ọlọ́run nígbà wọn. Ẹ ti wọ gbónú. Ọba tó lágbára láti wọ ọtọ́rìtì ẹ̀ nínú ẹ̀mí tó bá gbà pé èmi ò mùsùlùmí lè mi, ọwọ́ ń bá wọn parí ìjà, gbogbo wọn á fẹnu kò ìpè ọ̀dà kí máàmù step down, ọba wa fàṣẹ sí i nígbà tó ọba náà ti jẹ́ mùsùlùmí. Àmọ́ ọ̀sẹ̀ mi kò fara mọ́ mi, kò láìkè mi tí mo jọba, kò jọ yẹn ẹgbẹ́ tá à ń ṣe, kò máa gbọ́rọ̀ sí mi lẹ́nu. Bí ọ̀rọ̀ gbọ́rọ̀ sí ọ lẹ́nu, kò gbọ́rọ̀ sí ọ lẹ́nu náà nù. Ẹ tó lè ṣẹ̀ táwa mùsùlùmí kan ó fi yọ òun náà kọ́ sí Ọlọ́run tàbí kọ́ sànàbí, kọ́ ṣe Ọlọ́run tàbí kọ́ ṣe ànàbí. Kódà tó bá ṣẹ̀ wá kápá fẹ́ tẹ̀lé ànábì Muhammad àlejò, àmọ́ tó bá ṣe Ọlọ́run tó sànàbí pẹ̀lú mẹ́jẹ̀mú kọ́ wá kéde tó ti di kèfèrí. Ànábì ní ká máa yáàfin rẹ̀ ní gbogbo mistake tó bá ṣe, àyàfíjọ́ tó bá tó kéde pé òun ti di kèfèrí o, dáná ní kọ́ wa nù. Ṣé náà wàá ní kèfèrí kan wá sọ pé òun fẹ́ yọ ọba yìí, yóò lọ máa lẹ̀dí àpò ẹ̀ńtọ́ lẹ̀dí àpò pọ̀ mọ́ ọba tó jẹ́ kèfèrí láti yọ ìmáàmù olórí burúkú ni. Mi ò wá after kí n support ìmáàmù tí ń ṣe àìdá o, ṣùgbọ́n àìdá rẹ̀ ẹ̀dá padà sí àárín àwa mùsùlùmí tá a gbọ́ lọ́ngbọ́, tá a ṣẹbọ, tá a sì jọ yẹn lẹ́bọ, tá a sì papọ̀ mọ́ ẹlẹ́bọ. Kí èsì pé bàtà wa ń jà, a lọ mú ẹlẹ́bọ pọ̀ mọ́ra, àwọn ẹlẹ́bọ wa kọrí sí mọ́sálásí, wọ́n á lọ ti mọ́sálásí pa, àwọn olóògbé ni wọ́n á lọ ti mọ́sálásí pa. Gbogbo ibi kíbi tẹ́ ẹ bá ti hàlá wọn bẹ́ẹ̀, kódà kẹ́ ẹ ti máa kírun ní Central Mosque kan fún 100 ọdún, lọ́ba kan bá ní òun ló ń kọ́ mọ́sálásí mu, àwọn bàbá àwọn láti ayé àtijọ́ wọn kọ́, ọba yẹn wá jẹ́ kèfèrí, ọwá lóun yọ ìmáàmù kóun ló ní ilẹ̀ mọ́sálásí, òun yọ ìmáàmù kò lè ọ̀rọ̀ yìí. Gbogbo ibi tẹ́ mùsùlùmí wà, ẹ lọ kọ́ Central Mosque mi, yóò fa ìjù yẹn lọ. Ẹ jẹ́ kọ́ máa kírun bẹ́ẹ̀, òun àtọ́ lórí ìburú tó bá jọ ọjọ́ lọ́ máa kírun bẹ́ẹ̀. Àmọ́ tó bá ti pé jàmáà mọ́sálásí ní bá ń jà bí ọ̀dà sí o, ń pàrọ̀ àfihàn ni pé ẹ má bara yín lójú jẹ́. Àmọ́ kí ọba kèfèrí ẹ má dà sí o, àbí ọtọ́rìtì kèfèrí kan kọ́ má dà sí, kíjà wọn wà láàrin ara wọn, ibi ẹ bá wá yẹjú ẹ̀ sí, àárín mùsùlùmí nù, àárín mùsùlùmí nù. Bẹ́ẹ̀ ìmáàmù yẹn kò sí tọba, ọba àwo àṣẹ ìwúrí bẹ lẹ́nu wọ ọba, àṣẹ ìwúrí bẹ lẹ́nu rẹ, ẹnu àwọn tó láṣẹ lẹ́nu tá à ń pọ́n lé ìjọba. Tíjọba bá ṣe, kódà tíjọba bá lóun yọ ìmáàmù, agbára wọ kájọba, wọn ò fi àṣẹ sí ẹnu rẹ ìwọ tó jọba. Kèfèrí ní ọ, mùsùlùmí ní mí, ṣe tiẹ̀ tó fi wá sọnù, ṣe tiẹ̀ kébì náà ṣe tèmi, má dà sí ti tíya rárárárá. Àmọ́ tó bá ṣe yí pé ọba jẹ́ mùsùlùmí, àbí doctrine ìlú yẹn, àṣà wọn nílùú bá ṣe ń bá bọ̀ lù, bí irú ìlú Ìlọrin lápèjúwe, ọba ní máa yan ìmáàmù. Ìlú wo, ọba ní máa yan ìmáàmù. Kódà tí wọn bá tí ì yan ọba, wọn gbọ́dọ̀ yan ìmáàmù níwò. Bóyá ìmáàmù kú lápèjúwe nìsín, ọba náà sì ti kú, ó dìgbà bá tó yan ọba, ọba yẹn náà wà sọ pé ẹni tó fẹ́ fi jẹ ìmáàmù, torí pé bá a ṣe ń bá a bọ̀ látijọ́ nìyẹn. Ọba wa tó jẹ́ mùsùlùmí, òun ni ẹni àkọ́kọ́ tọ́kọ́ kírun jímọ̀ fún wa nílùú Ìwó. Bẹ́ẹ̀ náà lọ́ba wọn nílọrin náà, ọba lọ́kọ́ kí ìdì fún wa àsìkò lẹ́yìn ẹ̀.
Ń bọ̀ wá pẹ̀lú ọba wa mú ọmọ rẹ̀ kan tó kéwú, ó ní ọmọ sì máàmù, wọ́n máa darí ààfin. Ń dá àwọn bàbá wa ṣe ń bá bọ̀ tipẹ́tipẹ́ nù yíwọ̀n dá. Bí wọ́n bá ń bá wa jókòó pẹ̀lú ìmọ̀ràn gbogbo mùsùlùmí pé ìmáàmù yìí à ń fẹ́ yọ torí ẹ̀sùn tọ́ba tọlọ́run àtànábì mu, ọba yẹn lẹ́tọ̀ọ́ orú ẹ̀ pẹ̀lú mọ́jẹ̀mú kí n tó fẹ́ yọ fún ọba tọlọ́run àtànábì mu. Gbogbo ibi tí a ti ń gbọ́ awuyewuye kí wọ́n fẹ́ yọ ìmáàmù pátá nílẹ̀ Yorùbá lónìí, a ṣe investigation, wọn lẹ́tọ̀ọ́ àti yọ. Tá bá yọ, wọ́n ti yapa sáà nàbí wa Muhammad. Kò sí tó burú bí irú máàmù kí gbogbo àwọn tá a bá fẹ́ràn rẹ̀ ká tẹ̀lé, kódà bó ṣe pé wájú ilé wọn ní ti ń kírun, ibi Ọlọ́run wà nù. Ọlọ́run ò ní gba ẹ̀wọ̀n ẹlòmíì tó yapa sí. Ìbínú Ọlọ́run bẹ lórí ẹ̀, àyà Kùránì ń bẹ lé lórí, àdìsí àrẹ́bí ń bẹ lé lórí o. Tí kì í bá ti ṣe rísì tí Kùránì fi lẹ̀, rísì tánàbí fi lẹ̀, rísì méjèèjì ó sì ọ̀pá ilẹ̀ àǹtara òkú furan buwaha. Àyàfi tí ìmáàmù bá kéde pé kèfèrí lòun, òun ti di ara kèfèrí o, nígbà yẹn tó wà mọ́sálásí mọ́, àyàn máàmù mi. Bẹ́ẹ̀ tán ìmáàmù kówó jẹ àárọ̀ ni, ìmáàmù kówó jẹ a máa rọ ni, ìmáàmù ṣe ṣìnà àárọ̀ ni, ìmáàmù yàn wá jẹ àárọ̀ ni, ìmáàmù ṣe gbá àárọ̀ ni, a sì ṣe sùúrù, a bá sọ̀rọ̀ láàrin ara wa, a tún ṣe. Bẹ́ẹ̀ tó bá ṣe nǹkan tó pé ọ̀pá Ìsìláàmù la, nítorí lè pa Ìsìláàmù la ni gbogbo òun ti di kèfèrí o. Ànábì lọ sọ̀rọ̀ ilà àǹtarawo kúfúrán buwa, àdìsítọ̀ lálàáfíà ni. Tó bá kéde, tó kéde, tí ó bá kéde, bàbá yẹn kèfèrí ni wọ́n lọ wí bẹ́ẹ̀ lẹ́nu rẹ̀, òun ó sọ bẹ́ẹ̀ pé kèfèrí lòun. Nígbà tí ó bá ti declare pé kèfèrí lòun, ó lè máa sì máa mú wa lọ. Àárín òun àtọlọ́run ni ibi ọba kù sí wa nítorí kàtà wa. So ẹ̀yin mùsùlùmí, mọ́kìfù sẹ̀ríà ni mo sọnù tí ò sí ìrújú ẹ̀kan bẹ̀. Ó dàrú nílẹ̀ Yorùbá ni ibi wọ́n ti ní kọ́ba kan máa yan ìmáàmù. Ibi tí wọ́n ti máa ń sọ pé kọ́ba ó yan ìmáàmù ní pé kò sí tẹ̀lé ṣe ọba abẹ mùsùlùmí ni, ó sì wà fún Islam. Ètò wọn ètò Islam ni, ọba aláṣẹ lórí ìmáàmù bẹ́ẹ̀. Ṣùgbọ́n ilẹ̀ Yorùbá yàtọ̀ sí bí irú Ìwó, Ìlọrin, ọba nílẹ̀ Yorùbá ti ń ṣẹbọ tó sì hàn pé ẹlẹ́bọ nìyí, kódà kọ́ máa pẹ́ra rẹ̀ mùsùlùmí, àmọ́ ó ti bẹ́ ẹlẹ́bọ lọ, kò lẹ́tọ̀ àti yẹn ìmáàmù. Bọ́bá wa yẹn ìmáàmù, kò lẹ́tọ̀ àti yọ. Tọ́lá ló wọ́n yọ, àgbọ̀dọ̀ gbà fún, àgbọ̀dọ̀ gbà fún. Tó gba bẹ́ẹ̀, ẹ má rí àfihàn o. Ṣé ẹni lọ yọ pásọ̀ ṣọ́ọ̀ṣì kan? Níbo lẹ ti rí? Ẹ sọ ibì kan nílẹ̀ Yorùbá yìí tí ọbọ̀ sọ pé òun yọ pásọ̀ ṣọ́ọ̀ṣì yìí, ẹlòmíì tó fi sí rẹ̀ ń bo. Tó gba bẹ́ẹ̀, ìyẹn ló mú ká máa rọ ẹ̀yin mùsùlùmí náà láwọn ìlú tí èsì ìlú tí ó fara mọ́ Islam, àbá àfihàn ibẹ̀ ọ̀jẹ̀ mọ́ ti Islam. Ẹ gbé ìmáàmù kúrò, authority ìmáàmù, ìmáàmù ló lórí àwa mùsùlùmí nílùú. Ẹ̀gbọ́n mi sìn, àwọn ẹlẹ́bọ wọ́n mọ̀ ṣe tiẹ́, àwa náà mọ̀ ṣe tàwa. Ọ̀gá wa ń lo ìsọ̀ba mọ́, kì í sọba, ìsọba mọ́, ìjọba ní ọ̀gá wa, ó ní aláṣẹ lé a lórí. Àpọ́nlé ni ọba lásán, àpọ́nlé. Wọ́n ti gba gbogbo authority kúrò lọ́wọ́ ọba. Ọba kò lè force ẹnìkan ṣẹ̀ṣẹ̀, kò láṣẹ lé a lórí. Àìmọ̀kan, àìgbájú náà ló kù. Ìjọba lọ́lágbára, a sì gbọ́dọ̀ sọ òfin ìjọba, because òfin tí ń bẹ Nàìjíríà yìí, ó fààyè ìgbà kó kálukú ó sì tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ọ̀dà wa láàmú o. FUNAB gbogbo kọ́ àti rojọ́ kan ní Ọ̀ṣun tá àwọn ènìyàn lórí ìjà. Ẹjọ́ kan náà tó dá láìpẹ́ yìí bí ọ̀sẹ̀ kan ṣe sìn. FUNAB, ẹ gbọ́ dáadáa, ẹ lè lọ, ẹ lè jẹ lọ, ẹ lè force àwọn ọmọ wa púpọ̀ lọ rí fún múfù ìbòjú. Ẹ̀sìn wa ní gbogbo àgbàlá ayé mùsùlùmí, àwọn kan nu wọn wọ́n bójú, àgbáyé ìdáàbò ti ẹnu. Àwọn kan nu wọn ojú lásán ní ó kú, gbogbo ìkú wọn ó bò, ó lè jẹ́ black black, ó lè jẹ́ méje black, àgbáyé kejì nù. Àwọn kan sì mẹ́nu wọn sọ pé wọ́n ra borí ni, àgbáyé kan náà tó nù. Àwọn mùsùlùmí kan náà tó nù. Àwọn mùsùlùmí sì sọ pé síkáàbù lásán lẹ́bàá lórí wọn. Ẹnikẹ́ni náà mẹ́rẹ̀ẹ̀rin, ẹnìkan lẹ́tọ̀ọ́ àti rìmúfù tó bá fi sórí ẹ̀, tó bá fi sórí ẹ̀. Kí ẹsẹ̀ gbogbo àlà ń ṣe mọ́lúdì o, tán fún wa lọ́lùdé rẹ̀ ní àlàrúbá àná. Kí ẹsẹ̀ gbogbo àlà ń ṣe mọ́lúdì o. Máa rà dàgbà táwọn sẹ́ẹ̀tì kan nu wá ti ń ṣe, wọ́n ní ká ṣe, wọ́n fún wa lọ́lùdé, gbogbo èrò ló sì lọ́lùdé. Bí ẹ̀tọ́ ṣe ẹ̀tọ́ àwọn tọ̀hún bó ṣe di òfin ọlùdé, bẹ́ẹ̀ náà ni òfin ni àwọn tó ń bojú náà.
Àbáwọn tó ń lo cape, àbáwọn ìyá wa tó ń borí, àbáwọn tó ń lo scarf, tó bá sọ pé ẹ̀sìn tòun nù, ọ̀ lẹ́tọ̀ọ́ láti remove ẹ̀ anywhere, anywhere. So ẹ̀yin ará FUNAAB àti ń ròyìn ti pẹ́. Ẹ̀yin ọmọ tẹ́ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́gbà wọn, ẹ máa fa lọ tí wọ́n fún ẹlẹ́tọ̀ọ́ yín. Òfin ilé ẹjọ́ lẹ ti ń gbọ́n. Kò síbi wọ́n ti dá ẹjọ́ àfi tí nǹkan bí ọba wọ̀ lókù. Gbogbo ẹjọ́ tó sì ń dá lọ́wọ́lọ́wọ́ lónìí, títí Lagos State náà ti dá yìí o. Tó yẹ pé àwọn ọmọ gan, àwọn ọmọ tó ń lọ ilé ẹjọ́, tó ń gbéjọba ìjọba Èkó lọ sílé ẹjọ́ pé wọ́n àláwọ̀ àwọn fún jáàbù, àwọn ọmọ gan ìmí ti má rìndín gbọmọ lọ. Ìgbà tí wọ́n da òfin ilé ẹjọ́ gíga, ọ̀ àláwọ̀ jáàbù, ọ wá ní èyíkéyìí ààyè náà ti lè lò. Kí ló dé náà táàbù ṣẹ̀ṣẹ̀ máa ṣẹjọ́ lórí ìjà? Ṣé wọ́n bá wọ́n bẹ̀yìn ṣẹjọ́ lórí ilẹ̀ ẹ̀sìn tẹ̀yìn ni? Wọ́n gbé yín lọ ilé ẹjọ́ lórí ìdá mẹ́wàá, wọ́n gbé yín lọ ilé ẹjọ́ lórí àwọ̀ ẹlẹ́tì. Ṣé ìfúnpá yà gbé yín lọ ilé ẹjọ́ lórí ọ̀rọ̀ Saturday àti Sunday, ká wọ́n parẹ́ tàbí kó wọ́n pín, kó jẹ́ Saturday àti Friday tàbí Sunday àti Friday, kájọ pín, ẹ̀yẹ mú kan káàárọ̀ mú kan síbẹ̀? Àwọn mùsùlùmí àwọ̀ ìran náà ni. Tó wá ti di bí ẹ̀tọ́ wa, má tíráì rẹ̀ pé ọmọ àlè ní má fààyè gbà ní ọmọ wòran ni ọmọ ní kí ló lé ń bẹ̀, ẹbí à ní kí ló lé ń bẹ̀, kí ló lé ń bẹ̀. Ẹ̀tọ́ alákọ̀ọ́kọ́, nǹkan pàtàkì alákọ̀ọ́kọ́, ó náà là ṣe Ọlọ́run. Ó ní ẹ̀tọ́ àkọ́kọ́ tá àkọ́kọ́ respect. Ó ń lòfin àkọ́kọ́ kó tó kan òfin ìjọba gan, kó tó kan òfin anybody, kó tó kan ìfẹ́ inú rẹ. Ìfẹ́ inú Ọlọ́run ni ìtọ́lọ́run bá fẹ́ náà là ń ṣe o. Ẹ̀yin mùsùlùmí, níbikíbi tá a bá wà, ẹ gbórí òkè, ẹ mọ́ sùn. Oorun tẹ́ ẹ sùn ó ti tó. Iye èyíkéyìí ìlú níjẹ́ bàbá yín dá sí ọ̀rọ̀ ìmáàmà, ẹ tò lẹ́yìn ẹ tí kèfèrí bá jà ní, ẹ tò lẹ́yìn ẹ. Èèwọ̀ ni kẹ́ wá lọ support kèfèrí against mùsùlùmí. Ẹnikẹ́ni tó bá ń bẹ́ẹ̀ nù yín, irú ìjà tó yọ jẹ́, tó bá support kèfèrí kan against mùsùlùmí ọmọ ìyá rẹ̀ tẹ́ ẹjọ́ ń kírun, tí ó sọ pé òun ọ̀gbọ́n náà gbọ́mọ́, òun ọ̀gbọ́n náà bí gbọ́mọ́, kò wí bẹ́ẹ̀, ó wá lọ support kèfèrí against ẹ̀, wọ́n náà ti di kèfèrí, ó ti di kèfèrí nìyẹn o. Tó bá bẹ́ẹ̀ mọ̀ ọ̀rọ̀ wa everywhere, ẹ̀tọ́ wa òun ní ìgbésí ayé wa, tọ́rọ̀ ní iyì wa, òun ló fi hàn yìí pé èèyàn ní á. Tá a bá ti rí ẹ̀tọ́ yẹn dá, a lè dáàbò bo ẹ̀tọ́ wa. Àìsí èèyàn nìyẹn, a ti gọ̀nù, a ti yẹpẹrẹ nìyẹn. Lọ́nà kan wà pẹ̀lú gbogbo wa. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ. Ní ọ̀la bíi ibi láìlẹ̀ àti lọ́jọ́ Jímọ̀, ọ̀la bá kí Jímọ̀ tán, ó kálukú ẹ jáde, ẹ jáde. Á tún ọ̀rọ̀ ìsọ pé tá a fẹ́ rè kí ìjọba akẹ́fẹ́ sọ, kí ìjọba àti everybody kan wà aware ni awareness ní jíjáde wa lọ́la wà fún pé ẹ má attack Muslim right mọ́, bóyá ìjáàbù ni àbí nǹkan mi. Mùsùlùmí tó fi irùngbọ̀n rẹ̀ lẹ̀, ọ̀ lẹ́tọ̀ sọ fún pé kọ́ lọ remove ẹ̀. Tàbẹ́ sọ nìyẹn, ọ̀dẹ̀ làjà lọ. Wọ́n kálukú lè sọ ní mọ́sálásí rẹ̀, ẹ̀rẹ̀ lè jáde kẹ́ ẹ̀ ṣe protest kọjá peaceful, kẹ́ ẹ̀ sọ mọ́sálásí kọ́ hàn kí gbogbo àgbáyé gbọ́ yí pé ẹ má tàpá ẹ̀tọ́ wa mọ́ o. Àjà ṣùgbọ́n tó bá bá wa jà lórí ẹ̀sìn wa, àjà bọ́ bá bá wa jà, á defend ara wa. Ìyẹn ni kò mọ̀ o, a kì í sọ̀dẹ̀ o. Ayé tó ẹ̀pẹ́ yẹn ní ẹ̀pẹ́ o ní wọ́n ti pa ìmáàmù kan, wọ́n ti pa àfa àpalára lára the 1950s. Àwọn ológbò yìí náà ni ó ní wọ́n gbé lórí wáàsí ṣíṣe wáàsí lọ́wọ́, wọ́n lọ paná kún, wọ́n lọ da ẹran rẹ̀ sódò. Àwọn ẹlẹ́bọ yìí náà ni o. Tó nípa bẹ́ẹ̀ káwà bí kíáfù. Ẹ máa gbọ́ ìṣúpátá tí mo ṣe kẹ́yìn. Èèwọ̀ ni fún mùsùlùmí kan kó support kèfèrí nígbà kèfèrí bá ń bá mùsùlùmí jà. Tí nǹkan kan bá ṣe ń bẹ láàrin ẹ̀yin mùsùlùmí sí mùsùlùmí, kèsì ìgbà tí kèfèrí wá ń bá mùsùlùmí jà, àárín ara yín ni kẹ́ ẹ ti parí ọ̀rọ̀ yìí. Ní tí wọ́n sì máa ń yọ máàmù sí òun náà ni pé ìmáàmù àbò lórí mùsùlùmí tẹ́lẹ̀ yọ fún òun náà ní tànàbì sọ. Ànábì ní gbogbo tó bá yóò ṣe fún yín, ẹ̀yà àfi rẹ̀, ẹ̀ ṣàtúnṣe láàrin ara yín ni. Nǹkan ẹyọ kan náà la lè yọ máa ń jà nílé rẹ̀. Ó ní tó bá kéde pé òun èsè mùsùlùmí mọ́, láti kéde pé òun èsè mùsùlùmí mọ́, àlejò ń gbà náà. Torí gbogbo eré àbí tí mùsùlùmí bá ti ń jà, ẹ fi jà lẹ́ o, ìjà kọ́ra yín kàn nísìn. Ẹ máa yẹ nǹkan lẹ́ẹ̀lẹ́ẹ̀lẹ́ẹ̀ ní ọ̀yẹ́jú fún yín. Dókítà mélòó lẹ ní? Ẹnjìníà mélòó lẹ ní? Journalist mélòó lẹ ní? Ọmọ yín mélòó ló wà ní ìjọba? Sẹ́yìn níláárí ni gbogbo àwọn ọmọ tí wọ́n ń pò ní Islam tí wọ́n lọ sí church, ebi tó pẹ̀lú solve problem wọn ni. Ṣé ìjà pàwọ́ àyọ ìmáàmù lọ́rọ̀ yín kàn nísìn? Àbíká ẹ mójútó bò ní resources tẹ ní yóò ṣe pọ̀ sí, bó lẹ́sẹ̀ léètò níbi education ẹ tẹ̀síwájú, níbi politics ẹ tẹ̀síwájú, ẹ náà jọ wà níjọba ni gbogbo nǹkan máa rọrùn.
Ẹ ní láàrin kankan àti káwọn ọmọ yẹn máa tọrọ káàkiri, ká máa sọ géètì, ká máa dá wàhálà lẹ́nu gáràjì, ká máa gun ọ̀kadà káàkiri. Èèyàn mẹ́rin lẹ́ni tí mú wá mọ́sálásí? Ọ̀pọ̀lọpọ̀ mọ́sálásí ẹ bá wọ tọ́lẹ̀ tiẹ̀, ẹ lè kú kẹ́ tó jáde, yọ máa rùn gbọ̀nà. Ọ̀pọ̀lọpọ̀ mọ́sálásí ni ọ̀pọ̀ pléètì. Tẹ́ bá délẹ̀ Yorùbá yìí, ọ̀pọ̀lọpọ̀ mọ́sálásí wọn ni ọ̀dà ilé yẹn, wọn kàdúgbò sì fáìn yọ mọ̀ lu jẹnẹrétọ̀. Àmọ́ tẹ́ bá ti ń lọ bí Ìlọrin, mọ́sálásí ọmọ fáìn sí. Láti dé nọ́ọ̀tì, yóò tún fáìn sí. Tẹ́ bá délẹ̀ lábá àá fáìn kọjá bẹ́ẹ̀. Kí ló dé? Ló kálukú ṣe kẹ̀sì kúnnù nítorí pé yẹpẹrẹ ẹ̀sìn lọ́nà náà fi yẹpẹrẹ yín bí ẹ lọ pọ́n ẹ̀sìn lé padà kọ́nà wọn lè bá pọ́n ilé. Subhana rabbika rabbil izzati amma yasifun